أنواره تتلألأ.
Ẹ̀jẹ̀ nìkan máa dúró bí fún mi kó máa tẹ̀lé mi bọ̀. Gbogbo yín dẹ̀ fi mílẹ̀ síbẹ̀.
وشموسه والعلا تتعالى.
Ìyá Ọlọ́run kó jọ ọjà ikọ́ Ọlọ́run má jẹ́ kí malẹ̀ iná wọkùn láéláé.
الله أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد
الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد.
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك على الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Tọ́ níbi tí àsìkò dé báyìí.
أكرمكم الله.
Ọjọ́ ti lọ, àsùbá ti tó. Múfì sì tún kù tá a tún ṣe láyé yìí, sísìn yẹn ò tí ì tán.
أكرمكم الله.
Ọ̀rọ̀ tá a bá rí sọ́ńbí yá sọ́ńbù mi.
حياكم الله.
Básùbà bá sì ti wọlé báyìí, Ọlọ́run gan ti relocate lọ sí sánmà keje padà, ó ti kó sánmà alákọ̀ọ́kọ́.
حياكم الله.
Kí ló wá tún kù tá a máa fàgùn?
كل القلوب.
Gba àwọn àfáà tí wọ́n ti sọ̀rọ̀ sọ̀rọ̀, bó tiẹ̀ já sí pé kò sí bọ́rọ̀ ṣe lè bó ṣe lè dálẹ̀ tó ṣáájú, ẹni ò sọ̀rọ̀ ńlẹ̀ lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ yóò ní nǹkan tí mo fẹ́ sọ náà ti sọ òun.
إلى الحبيب تميل.
Bọ́rọ̀ bá tán á ní ẹ̀yìn pọ́ọ̀tì mi wọlé.
ومن
Torí iṣẹ́ yìí kéde pa yẹn fúnra wa.
أكرمكم الله.
Ọlọ́run dìídì yẹn wá sí ni, ó sì kó súnmẹ́ǹtì tiwa.
ومن بذلك شاهد ودليل.
Maulana Sheikh Labib.
لم الله آياته.
Ẹ̀yin bàbá àgbà níkàlẹ̀.
أما الدليل.
Bàbá wa àgbà kókókóró.
إذا ذكرت محمدا.
Ó dáa kéèyàn ju ẹ̀yin zùmọ̀rá púpọ̀, ìta gbangba ni tí ń sọ yìí. Ń táwọn àjọ míì tó kù tí wọ́n ṣòfò ẹ̀ ń bẹ lára yín pípépípé.
الله.
Àkọ́kọ́ ń bẹ̀ òun ni wípé kìí ṣe gbogbo nǹkan lẹ mọ́ fi ń yá Ọlọ́run.
الله.
Pé Ọlọ́run ó mú àkọ́lọ́run tó mú ẹ̀yin kó ti dé sẹ́ni.
أما الدليل.
Àwa ti lè fi a lè fi a lè ti a ti lè fi wọ́n yá Ọlọ́run jù. Àrífín wa pọ̀. Sàrírí sáà bàbá tán wé láwà ní yìí. Sórí tán bá fi láwà ní òun dì ọ́, Ọlọ́run kò ní dá sí.
إذا ذكرت محمدا.
Èmi kì í lérí ẹ o. Ẹ kọ́ àwọn ọmọ yín, ẹ kọ́ wọn pé yányán, ẹ̀kọ́ yẹn ti pọ̀ jù.
الله.
Ẹ̀kọ́ yẹn ti pọ̀ jù. Ẹ̀gbọ́n ṣe ń rí àwọn àfáà tiwa fún báyìí lọ́dọ̀ tiwa. Kọ́dà wa mọ̀ kàzí àní.
الله.
Ẹ má jẹ́ atanra wa. Àwọn tá a lóòdù náà, ìbọn tá a kó sínú ọta tá a kó sínú ìbọn ọta tá a kó sínú ìbọn wọn, àwa náà ń yìn ín mọ́.
الله.
Àwọn ọ̀gá wa wọn ká àgbákò lọ́dọ̀ ẹlòmíì, àwọn ọmọ kéwú náà ni. Ìta ìta la ti ń sọ yìí. Bàbá tún lá gbìjà àwọn ọ̀gá wa àwọn náà. Àwọn tó tún jẹ́jọ́ ọ̀gá gan náà tún máa fàgbákò lé wa kí.
أما الدليل.
Èmi náà lógun tèmi ti ń fèsì wá tó ń pé mo fẹ́ gbìjà ọ̀gá mi ẹ̀ níjẹ́ gbádùn. Sẹ́yìn gbogbo ogun tó bá ti dín kẹ́dìtà láti lọ́wọ́, pọ́blẹ́mù ni.
إذا ذكرت محمدا.
Mọ̀lánà Kishki.
الله آياته.
Kọ́ àgbà fáànà ti sọ̀rọ̀ yìí, Sheikh Rais.
الله آياته.
At-Taqawi.
الله آياته.
Bàbá àgbà onípọ̀nmọ́.
صارت دموع العاشقين تميل.
Bàbá àgbà wọlé rọ́.
الله آياته.
Burútu fàyà.
الله آياته.
Burútu na surutu.
أنا رسول الله.
Aláìǹkan kò gbọ́dọ̀ sàláfíà yẹn. Owó ń bọ̀, owó òsì wo ló ń wá kí tani ó fàṣàkàrí rẹ̀ di.
لا إله إلا الله.
Àgbá kò sí ọ, ajá àdúgbò yín ni ó máa bọ́ báyàwó rẹ̀ sùn.
هذا
Àsákàrí ìgàn tọ́lọ̀ ń bá gba gbogbo nǹkan kò ní gbà lọ́wọ́ wa tá a bá wà lìjẹ́ náà.
رسول الله.
Ó tún níṣẹ́ tí ó ṣe.
يا علم الهدى.
Àfọwà Sígù Babalámúnigun.
هذا
Ẹ jù báyìí lọ o.
لكل
Àṣùbà ló ti tó fọ́rìn pọ́tébù nu.
حياكم الله.
Pọ́tébù. Àfọwà olóko ànẹ́bì.
هذا
Mo gbádùn àfáà púpọ̀.
رسول الله.
Ọ̀rọ̀ yìí dijọ́ mi. Mo gbádùn yìí.
حياكم الله.
So àwọn tọ́lọ́wọ́n bá to àwa mọ́, òun ló sọ wá di ká má máa ké púpọ̀ níta torí wọ́n ló wà bọ́rìn.
حياكم الله.
Àwọn tọ́lọ̀ ní káwa wá nọ́ọ̀sì ẹgbẹ́ kejì kan ti ní pọ́blẹ́mù, àfi káwa náà wá wọnú ayé tán náà tá fi gbọ́ wa.
أكرمكم الله. هذا لكل
Ẹgbẹ́ eré kan ti ní pọ́blẹ́mù, á dẹ̀ nídìí wọn.
حياكم الله.
Nínú àwọn jẹ̀mọ́ rẹ, má lọ má sọ pé àwọn tí wọ́n kàn jẹ́ ń tù jù ló kó sẹ́yìn, ìyà tí èsè tiẹ̀ ó jẹ ọ́. So àwọn wèrè kó wọn sẹ́yìn náà, wọ́n yẹ pé wọ́n ní gbọ̀n kankan. Wọ́n ti kọ́kọ́ dagboru tayọ̀ lajì. Wọ́gbọ́n ń bọ̀, wọ́gbọ́n mọ̀ pé wọ́n ní dáhùn.
أكرمكم الله.
Torí bí abáyédénu tó bá lọ kó àwọn ọmọ díẹ̀ díẹ̀ kan, wọ́n máa gbá ọ létí, wọ́n tún máa sánà kúmù lọ. Ánàkúmù lọ ṣe wà ókè, ìyá rẹ̀ wà ókè.
هذا لكل العالمين.
Àfá, mo gbádùn àfá.
الله آياته.
Ọ̀rọ̀ yín dijọ́ mi. Mo kẹ́yìn àgbààgbà níkàlẹ̀, mo lánàá Sheikh Labib.
هذا رسول الله.
So ṣe arílẹ̀ ní Sheikh Kishki.
روى الله آياته.
Àṣùbà àti tó àfọ̀kọ́lọ́mọ́.
هذا رسول الله.
Sórí bá ṣe kó gbogbo wa papọ̀ tí wàá lóde ṣẹlẹ̀, ìwọ lè dárú ẹ̀ wo. So kan ló lè fẹ́ kó fẹ́ kó wa sódì ẹ̀. Ìwọ náà ń wo àkáǹtì rẹ wọ, ọkàn rẹ ò balẹ̀. Ìwọ náà ń wo owó yìí tá sẹ́ndì sí ọ láti last week tó ti wọlé.
حياكم الله.
Nẹ́tíwọ̀kì wọn ò dáde ní, ó sì ló kó wa papọ̀ wá ló ṣẹlẹ̀ o. Torí pàṣẹ wà yìí, à ń ṣe maintenance ìràwọ̀ yẹn náà ló fi ń rántí pé ó fẹ́ pè wá. Àlùbáríkà rẹ tán jẹ́ kí o bí nǹkan ń sọ̀rọ̀ fún ọ ni wọ́n ń bù nù dátà ìràwọ̀ rẹ nu. Ìjọ tó bá kọ́ sufficient àgbá kò sí ọ, ẹ̀ǹkùlé ló padà parí ayé rẹ sí.
هذا رسول الله.
So ẹ àwọn náà dẹ̀ káànú jù tó ká òbí nǹkan kan gbá máìkì mi, wọ́n náà fẹ́ gbá mú tá bá fi máìkì inú ilé kó bọ̀, máìkì tá a rí òtún sọ̀rọ̀ mọ́.
نبراس الهدى.
Àbọ̀ ọ̀kọ́lọ́mọ.
الله آياته.
Gbogbo wa wá kóra wa papọ̀ báyìí, ìwà ni o.
الحمد لله.
Mo ń bọ̀ ọ̀dọ̀ Sheikh Labib, ọ̀rọ̀ yín kún gan.
الله.
Ó kún gan.
أكرمكم الله.
Tábàlà àmọ̀ sọ, àkàmọ̀ sọ, àmọ̀ sọ, àmọ̀ sọ.
الله حياته.
Torí tipẹ́ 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 bẹ́ẹ̀ ni múvì yìí yẹn ló ti ń dùn, ló ti ń dùn, ló ti ń dùn. Yóò dé àárín kẹ̀kẹ́ tó sunkún, ìgbà ó pa yín lẹ́kún.
أكرمكم الله.
So ìgbà ò pa wọ́n lẹ́kún tó nǹkan oṣù ló fẹ́ rẹ́rìn. Ó kàn máa wo múvì àwọn kan ni wọ́n ní wo tiẹ̀. So nígbà tá ń sunkún yẹn, so bá wọn sunkún.
Allah.
So ìwọ tó pàdé ogun rí tó ló strong, ogun tí ó ti fẹ́, ó ti rí àwọn eléyìí fàṣẹ kí wọ́n tún dìde.
Hayyakumullah.
So ìwọ tó o bá ti ṣubú rí kó dìde, ìwọ kọ́ ni wàá understand irú ohun tá à ń sọ yìí.
Ó ti ṣubú rí, ó lọ strong sáti gbá òun kò rí tí nẹ́tíwọ̀kì eré rẹ̀ ó fèlì tó mọ̀ wá sáfíìsì kí tó ní rí.
Alimari Yusufa.
Mọ̀lánà Sheikh Labib.
Billadhina yuhibbuhum.
Ìlọrin náà látún ti wá wá tó mọ̀ sagídí pé lọrin báwo, wàhálà lọrin pọ̀, kíní kan pọ̀, yìnyín náà ní ṣé ibi tó pọ̀ dé yìí náà ṣé kò dáa?
Alhamdulillah.
A dúpẹ́ pé lásìkò yín la wà, bínú tẹ̀yìn náà ṣe dùn pẹ́ wà lásìkò bàbá wa.
Akramakumullah.
Àwọn kan máa sọ, wọ́n máa sọ kiri bẹ́ẹ̀, sọ́nẹ̀mú bàbá rẹ̀ nílò, ó da sọ́nẹ̀mú wọn nílò, ó yá gbé sọ́nẹ̀mú tiẹ̀ náà jáde.
Akramakumullah.
Tó bá gbé bàbá rẹ̀ ò sí láyé màlìkíyàmà náà ló wà, ìjọ tó bá ló fi sọ́nẹ̀mú ń takù, wọ́n dákúnlẹ̀ mẹ́, wọ́n dákúnlẹ̀. So òfin pa iye yìí nìkan náà ti ń jẹ́ kó ni lálìkíyàmà òun náà wọ́n tún tó wọn sẹ́yìn pé ńgbọ́ ó gbọ́n tọ́mọ rẹ̀ ń wí ni sẹ́gbà rẹ̀ kàn ti ń wí ń bọ̀ àtọ̀run ní bàbá ẹlòmíì ó ti transfer àkóso ọmọ rẹ̀ pé ká dáa fún ọ. Ó mọ ìyá tó fi ń jẹ mí yà ní ìjẹ yàtọ̀ lọ́mọ ìyá àwọn àfáà yìí ní ìjẹ. Ó dá sọ́ọ̀nì mú wọn mo tún wá ń lò ó yá, kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí níbí kò bá họ́ọ̀tì gan ṣé ó kìsìkì.
Ramallahu ayatahu.
Mọ̀lá Sheikh Labib kí ẹ kú sùúrù, àkàdá yín jókòó, ẹ má ṣe tà yín, ó ti sú èmi o. Òbò kan jókòó, mo ti ń nasẹ̀.
Hayyakumullah.
Tó tí ó wàá sọ pé àwọn àfáà jí máa sùn, ṣe ìní sùn, ìtún ní sùn, ó tún ní má sùn.
Hayyakumullah.
Tó fi mú wèrè tí wọ́n ti kọ́ sí fíùsì làákàyè rẹ̀ tí fi ń sùn. Wèrè gbà wọn ni tó bá ti sùn àlàáfíà dé, èyí tó sùn ṣé ti títì ń sọ lálàáfíà dì sí. Gbà tó rìn ìrìn tí òré yẹn dá dúró, òun náà padà fẹ̀gbẹ́ lílẹ̀ gbẹ́ gbọ́ ara ń fẹ̀sìn mi.
Alimari Yusufa billadhina yuhibbuhum.
Ó dẹ̀ lè fi oorun tiwa wóorun tiẹ̀.
Allah.
Oorun táwa bá sùn pọ́jẹ́tì ta ṣekù láyé náà látún lọ kọ̀ntínú mẹ́ẹ̀.
Oh.
Ìwọ náà ń nà lójú ayé náà tún nà lójú oorun àwa kọ̀. Ọlọ́pàá dá ọdún láyé, ó tún dọ́run náà tún dọ́ dúró. Tòótọ́ tá a bá rọ́lọ́pàá lójú oorun yẹ ọ́síkọ́ọ̀tì wa ni.
والنفس إن حضر الرفاق تطيب.
Fọ́ọ̀rìn ìwọ kọ́ ní bá pé o.
Alimari Yusufa.
So bó ṣe wá kú báyìí, àbọ̀ ọ̀kálámà Ajé Rasheed ọ̀kálámà.
Ayatahu.
Tí ara àwọn ọmọ tó bá gbé rí báyìí náà ni wọ́n máa ń ní pọ́blẹ́mù.
Allah.
Ìjò dáa fún nulẹ̀ ẹ̀ ní fàṣàsí kankan lọ. Ìyí tó bá ṣàyàrí mọ́ yín lọ́rùn yín náà lẹ́ẹ̀máa dán nǹkan wò lára ẹ̀.
Allah.
Ẹ sì ní a má sáré, ẹ̀ ń fi kú lé wa, ẹ ní a má sáré. Àwọn tí ń fi kú lé olúwẹ̀ náà tún máa ní ẹ̀rín jẹ́jẹ́ o, kó lè mú ni o.
Akramakumullah.
Kó lè mú ni o. Àwa náà ò fẹ́ eré òun sáà, àgbákòtà rí tí ń bọ̀ lọ́kàn yìí la fi tẹsẹ̀ mọ́rin.
Hayyakumullah.
Afẹ́sẹ̀ 20 years dádì wa nísìn. Màmá, ẹ má bínú, ẹ kú jókòó ma.
Alimari Yusufa.
Ah! Ọ̀rọ̀ wa bí òkè ṣeun, ẹ wo ẹ jókòó, àánú lẹ tiẹ̀ ṣe wá náà.
Billadhina
Ẹ ṣeun, àbá ọláìmọ̀, àbá ọ̀nà ọ̀là yìí náà ni ó sàmọ́ là kò ní bàjẹ́ tó àbá ọ̀kọ́lọ́mọ.
Allahu ayatahu.
Ẹ̀ka máa bá tẹ̀yìn lọ báyẹn. Ah, bàbá làbí bu dìde lásìkò yìí.
والنفس إن حضر الرفاق تطيب.
Ẹ kú àpọ́nlé mi mọ bàbá.
والروح لا تشقى برفقة صائب.
A ní prógráàmù lọ rí láàárọ̀ yìí.
لو آياتكم.
Mo wá ní gbé màmá dání kásà àjájọ ọmọ tẹ́ lọ jẹ́jẹ́, a sì jọ rìnrìn òru náà ni.
هر وفي دعته يجيب.
Bàbá Làbíbù.
Alimari Yusufa.
Ẹ kú àníyàn, ṣéun ṣéwù lámúnigun, ẹ ṣeun.
Billadhina yuhibbuhum.
Bí màmá ṣe ń Jókòó bẹ́ẹ̀ àwọn sàtún káṣà òtún mo ní sèso wá dí àmì lẹ́ ń gbà wọn.
والنفس إن أدر الرفاق تطيب.
Báyẹn tá ń débẹ̀ wọ́n sì ń tì mọ́ náà ọmọ yìí ní ṣẹlẹ̀.
المرء يشفى للذين يحبون.
Abọ́ ọ̀kọ́lọ́mọ.
أدام الله آياته.
Ẹ máa tẹ́só, ẹ má jẹ́ káànú yìí o. Ẹni ayé bá ti múná ń káànú. Èyí àná fẹ́ ṣe nígbà tí ẹ ti ya ayé rẹ̀ ń yàkuyà.
كرمكم الله.
Kásá náà fẹ́ ṣe kásá kásá báyìí, ẹ kàn máa lọ bẹ́ẹ̀, ẹ máa lọ bẹ́ẹ̀, ẹ máa wẹ̀yìn. Bí yàrá bá ti tètè bẹ̀rẹ̀, ọmọ fẹ́ ń jẹ́ kí ó tètè tán fún.
لا تلتفت.
Ẹ máa wẹ̀yìn o.
لترى الرماة فربما.
Ẹ máa bá lọ tó rójú ogun tó bá ti lè sọ sí o ti dá ogun lẹ̀ fún rẹ.
الله.
Tó bá pa ogun lé yín rẹ, ó ṣàgbákò bó rí parẹ́, ó ṣe rí ibú.
فجعل
Ẹ ń bọ̀, kò sí tí ò sí pọ́blẹ́mù mbẹ̀.
الله.
So ó dẹ̀ pé kó pàdé pọ́blẹ́mù tó dẹ̀ ń sọ sí ìdó pé gbogbo wàhálà tí bá ń wá wá báyìí, táyé dẹ̀ ń gbọ́ ẹ̀ tí gbogbo ẹ̀ fi ń báláǹsì, wàhálà gidi nu o.
حياكم الله.
Ẹ dákun, ẹ fi àbá yìí lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
لا تلتفت لترى الرماة فربما.
Nítorí Ọlọ́run. Eworo ó mọ eré ṣáájú ajá lọ, àmọ́ lè wẹ̀yìn púpọ̀ jù lọ́wọ́ ajá fi tẹ̀.
الله.
Bí a bá ti lè wẹ̀yìn púpọ̀ jù, ọ̀tà àwọn mú yẹn o. Kọ́dà ẹ má wo àwọn tí bá ń sàsí yín, ẹ má wẹ̀yìn pé ẹ fẹ́ dá wọn mọ̀, torí àwọn tí ó bà inú jẹ́ lẹ́bàá ń bẹ̀.
الله.
Ẹ gbọ́ báyìí, nígbà míì ẹni tó sọ̀rọ̀ a máa dùn yàn ju ọ̀rọ̀ tó sọ sí yẹn gangan lọ.
الله.
Nígbà míì ẹni tó yín ọlọ́ta àbọ̀n, oró rẹ̀ ó àfẹ́tì rẹ̀ ju ọ̀tá àwọn gangan lọ. So tẹ́ bá wọ àwọn tó dẹ̀ gbà yẹn náà, àwọn tó súnmọ́ wọn náà rí wọn fàṣẹ.
حياكم الله.
Ṣèbí wọn tán fún ànábì náà, ó wà nù tó padà ṣekú pa. Ọlọ́run kan pẹ́ǹdì ikú yẹn ni, ìwọ yẹn náà wà nù tó padà pa. So ta ló fún un ní wọ sẹ́ni tí ò dá mọ̀ ni?
الله.
Ọmọ ọ̀dọ́ rẹ̀ lójó òun náà ló fún wọn. Ọmọ ọmọ ànábì, ìyàwó rẹ̀ náà rán sí kó pa.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ọ̀gá ọ̀gá, àwọn tó sún mọ́ wọn náà máa ń lò. So mi nídìí kó mọ̀ta àwọn tí wọ́n fún oore fún àwọn gẹ́gẹ́ ni wàá bá nínú àwọn tó fẹ́ jọ sunkún jù.
الله.
So lẹ́yìn fi nídìí kẹwẹ̀yìn àwọn náà níṣẹ́ àkàn bá lọ ni. So bẹ́ẹ̀ níbọ̀dì bá kú lẹ́niwẹ̀ẹ́ nísìnyí sunkún púpọ̀, torí bóyá dùn àmì ló gbà tí mọ̀.
أكرمكم الله.
So o mọ̀nà ibi dádùn à ń gbàgbà, àwọn yẹn kàn kú kàn sunkún pọ̀, yóò wá padà pé wá ṣé ká má ṣe fún ọmọ ni.
لا تلتفت.
Gbogbo yàrá bíi àlékún wọ̀dẹ́ mírún tẹ̀dí mìíràn, so ibìkan ni ó gbàgbà.
الله.
Sórí tá a bá gbà wọn mọ̀, a lè fẹ́ kànú àfi ní kànú ẹnìkan ọ̀gá wọn mọ́.
لا تلتفت.
Sẹ́rí gbọ́ dọ́là fún ara yìí? So irun tá a bá dánwò bó ṣe wà yìí, ẹlòmíì bá dánwò, ó lè fòdé rẹ dí o.
الله.
Tó bá lè pè wá papọ̀ pẹ̀lú ẹni tàjọ tí káńtà wà láàrin wa, àwọn onílà ní wá o, òde rẹ láfi di.
الله.
Ìbẹ́nu kó parí mọ̀lúdì 2:30 ni.
لا تلتفت.
Àwọn polisi ó sẹ́tù ẹ̀ tí yóò yọ lẹ́nu. Wọ́n gbọ́n wọ́n gbọ́ fún fẹ́ǹsì dànù mélòó la rẹ̀.
لترى الرماة فربما.
Àbí àkáǹtì rẹ̀ ò gbéra, ìwọ náà ló fẹ́ dán wò. Àtọ́jú ẹgbẹ́ ló ti mọ̀ pé gbèsè ọlá ò ní sunwọ̀n.
حياكم الله.
Gbà tó bá tẹ́lẹ̀ ìbá dáwọ́kà tó dìde náwó, eléyìí dáwọ́kà tó dìde náwó, ó kàn máa kí láwà ní ti ń gbóná lẹ́yìn rẹ̀ ni.
فجعل فؤاد.
Ẹgbọ́n wọn ló wù é gbóná máyà, bó bá jẹ gbèsè yóò gbóná.
الله.
Ah, wọn ló wù jìn, owó oṣù wo ló jìn, owó òjì bẹ́ni tó jẹ gbèsè tó máa ń pààrọ̀ ní sunwọ̀n.
La ilaha illallah.
Ọ̀gá lọ́mọ ọ̀làfà àti àròyìn mọ́mọ́.
Àkọ́kọ́ fàtíà oyin ni.
Àdúrà tá a ṣe nu bàbá Làbíbù, ẹ̀yin ní ká látàárọ̀, ẹ má bínú, èmi ò lè ṣe ó. Ìní mo fẹ́ lè tọ̀, ọmọ mi ò ti mú di mọ́tò wọlé, ìdojú fóònù dé ni.
Àrífà.
Sùúrù yìí ti pọ̀ jù. Àwọn tẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn yẹn ti jọwọ́ jù. Champion yẹn, wọ́n fẹ́ gba Champions League yẹn lọ́wọ́ yín, tó bá gbà á máa fún yín World Cup.
Àkọ́kọ́ fàtíà oyin
Ibi táwa wà yìí, nínú àwọn tá a lè jáde fún pinlẹ̀ wa, tó bá ń bọ̀, tó bá bọ̀, tó bá tó bẹ́ẹ̀, tákù wọn.
La ilaha illallah.
Àkọ́kọ́ fàtíà.
Àkọ́kọ́ fàtíà oyin ní.
Akibaru ẹ ní ìdí ìjẹ́ akibaru, àwọn olówó mi nìyẹn, ẹ dìde máa bọ̀. Àwọn eléyìí wọ́n fẹ́ fọwọ́ ṣe mí léṣe, àmọ́ Ọ̀yọ́ bàbá wọlé wọ́ àtàtàwí àà mo mọ owó yẹn pọ̀ jù.
Èlé ayé pẹ̀lú tọ̀rọ̀.
Ọlọ́dàgùn bàbá wọlé wọ́.
Sọ́dọ̀ wa.
Burutu fire for fire. Ṣé o kìsìkì?
Àkọ́kọ́ fàtíà
Oyin ní o, Ọlọ́run jẹ́ sọ̀pọ̀ ọdún láyé. Ọlọ́run ní jẹ́ kú nísìn. Bàbá kìsìkì, bàbá wọlé wọ́, ẹ̀yin máa ń ná tán ni, Ọlọ́run náà máa ń ná tán fún yín ni. Wọ́n sì ṣe é nìsín o, wọ́n máa ń ṣe é gan o. Bàbá àgbà lọ́yọ̀ọ́, àfọ́ ọ̀dọ́ lọ́yọ̀ọ́ nù ni. Èmi mi ti ń dìde padà lẹ́nu sí.